Yes, àwọn márùn-ún ni. Ó sì wà níwájú ilé mi báyìí. Mẹ́ta ọkùnrin, obìnrin méjì, wọ́n wà níwájú ilé mi. Ok, màmá retí. Kí lorúkọ tiẹ̀? Ìwọ ńkọ́?
Adékúnlé bí ń péjọ.
Ìwọ ńkọ́? Kí lorúkọ ẹ? Ìwọ ńkọ́? Ṣé ẹ mọ̀ pé ilé kìnìún ọba sálẹ̀ bọ̀? Arìnfẹsẹ̀ sílẹ̀ rìn àbí?